Kábíyèsí Elédùmarè, èyí ni iṣẹ́ tí ó bá jẹ́ wípé ìwọ ni olú ọmọ inú ẹbí. Má rò wípé gbogbo ènìyàn, kódà àwọn tó pè lẹ́gbọ̀n ẹ̀. Nínú Bíbélì ọ̀rọ̀ kan wà ńbẹ̀. Ó ní ẹ má ṣe lérò wípé mo mú àlàáfíà nìkan wá fún ayé. Ó ní mo mú idà ohun ìjà ìṣẹ́gun dání o. Torí àwọn ọ̀tá ògo ni Èdùmàrè ṣe ní kó mú idà ìṣẹ́gun dání. Ó ní ará ilé ènìyàn a máa jẹ́ ọ̀tá rẹ̀. Ẹnu mi kọ́ lẹ ti gbọ́, ẹ lọ ka Bíbélì yín, ẹ bá ń bẹ̀. Tó bá jẹ́ ìwọ ni olú ọmọ inú ẹbí, olú ọmọ kì í pé méjì nínú ẹbí. Gbogbo ọmọ inú ẹbí lè lówó lọ́wọ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ a máa sábà lówó ju olú ọmọ lọ. Ṣùgbọ́n tó olú ọmọ bá ti gbéra, wọn kì í bá mọ́. Gbogbo ohun táwọn ti wá nìyẹn á wá dàbí pé eré tí ajá fi 20 ọdún sá ìrìn fàájì fẹ́ṣin. Àwọn tó ti ṣe yẹ̀yẹ́ rẹ̀, wọ́n á wá máa padà ṣe sàǹdákà nínú ayẹyẹ fún onítọ̀hún. Iṣẹ́ eléyìí wà fún gbogbo olú ọmọ inú ẹbí. Kí ni nǹkan náà tí ẹ fẹ́ lò? Kò pọ̀. Ẹ bá mi gẹ́ẹ̀tì ìṣàwùrú mẹ́ta. Ẹ bá mi gẹ́ẹ̀tì atare mẹ́ta, ó tán. Wọ́n ń pe ewé kan ní má fọwọ́ kan mọ́ mi. Ẹ bá mi tọ́ mẹ́ta ẹ̀ péré, òun lẹ máa lò. Ẹ kó sínú apẹ tuntun. Ó di jíjó. Tó bá ti jó tán, ẹ sín gbẹ́rẹ́ mẹ́ta síbí, gbẹ́rẹ́ mẹ́ta síbí. Ìwọ sọ pé wọ́n ò kì í sí gbẹ́rẹ́, aládùúrà ni ẹ, ẹ káàbọ̀. Ṣùgbọ́n ṣé ẹ gba abẹ́rẹ́ rí? Ṣé ẹ gba drip rí? Ṣé Jésù ló ní wípé kó gba drip? Tó bá jẹ́ pé Jésù ló ní kó gba drip, Jésù ò ní tako pé kó sí gbẹ́rẹ́. Bí ò bá wá ń ṣe Jésù ló ní kó gba drip, tó jẹ́ ọgbọ́n orí, common sense, common sense náà ní pé kó lo gbẹ́rẹ́ o. Gbogbo nǹkan náà kọ́ làdúrà, ọ̀tọ̀ láyé àdúrà. Jésù ń bẹ, Islam ń bẹ, ìṣẹ̀ṣe ń bẹ, ọ̀tọ̀ láyé common sense tí ò common. Gbọ́ dáadáa, má lọ máa na Bible níwájú ẹni tó gbé AK-47 dání o. Òótọ́ nípa ẹni tó ń gbénu wá lè ju ayé lọ. Gbogbo èèyàn kọ́ ló ṣiṣẹ́ fún bẹ́ẹ̀ o, má tanra ẹ̀ jẹ o. One plus one will always be equal to two. Mẹ́ta ń bí, mẹ́ta ń bí, iṣẹ́ yẹn ò pọ̀ o. Kò ju bí mo ti sọ yìí lọ. Wọ́n ní ẹ má máa polú ọmọ o. Ẹ má máa polú ọmọ o èèyà. Polú ọmọ bá ti sọnù, ilé a máa dáwóró. Ṣé ẹ rámì ṣá? Ẹ má máa polú ọmọ o. Mo gbà á ládùúrà. Gbogbo abiyamọ tó wọ broadcast tó dẹ̀ bá mi share, ò ní solú ọmọ nù lójijì. Gbogbo ọmọ a máa lógo o, ṣùgbọ́n olú ọmọ a máa tayọ. Ojú olú ọmọ máa rí. Tó o bá jẹ́ olú ọmọ, gbìyànjú dírá o, kó má bàa báyé lọ lójijì. Olú ọmọ ló máa padà rẹ́yìn gbogbo ọ̀tá. Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, gbìyànjú bá mi gẹ́ẹ̀tì egbe orí àkùkọ. Tó bá jọ́kùnrin mẹ́sàn-án, tó bá jóbìnrin méje. Mo ṣèdánilẹ́kọ̀ọ́ díẹ̀ lórí egbe orí àkùkọ yẹn láìpẹ́ yìí. Funfun báyìí ni, funfun lòun máa ń tàn. Ọkùnrin mẹ́sàn-án, obìnrin méje. Kóró ataare ẹyọ kan péré ni fún àwọn méjèèjì. A ò ní bá wọn bọ́jọ́ lọ́jọ́ lọ. Ewé a máa jẹ́, ògùn a máa jẹ́, ṣùgbọ́n Èdùmàrè ó jẹ́ ju ohun gbogbo lọ. Ọlọ́run ló jẹ́ jù. Má fi àdúrà ṣeré torí pé o mewé, torí pé o megbò, torí pé o ní aláwo, tàbí torí pé o láàfáà, àbí torí pé o ní wòlíì. Jẹ́ wòlíì ara ẹ, jẹ́ àfáà ara ẹ, jẹ́ aláwo ara ẹ, kò sẹ́ni tí kì í dání. Ọlọ́run ló pé jù, Ọlọ́run ló jẹ́ jù. Egbe orí àkùkọ mẹ́sàn-án fọkùnrin, méje fóbìnrin, pẹ̀lú kóró atare ẹyọ kan àti owó ẹyọ ẹyọ kan. Báwo la ṣe fẹ́ ṣe? Ẹ lọ, ẹ lọ lójú ọlọ lẹ máa lọ sí. Ojú ọlọ yẹn náà lẹ máa ti mú díẹ̀ tẹ máa fi sí gbẹ́rẹ́ síwájú orí báyìí. Gbẹ́rẹ́ síwájú orí báyìí, ó lágbára gan. Ẹyọ kan ti tó. Àṣejù ní kọkùnrin sí mẹ́sàn-án, kóbìnrin sí méje. Àwọn kan máa sí mẹ́sàn-án, wọ́n máa sí méje fóbìnrin. Ó depend lé nǹkan tó bá ń face, but tó bá ti sí ẹyọ kan, ó ti tó. Ọ̀nà ire ò ní dí mọ́ mi, ọ̀nà ire ò ní dí mọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Májẹ̀mú Adúláwọ̀ Foundation International lórí YouTube, ẹ gbìyànjú bá mi subscribe. Ibẹ̀ ni mo ti máa máa dá ẹ̀yin tèmi lóhùn tó bá ti yá. Ẹ pàdé oríṣiríṣi oríire iṣẹ́ ń bẹ̀. Lórí TikTok, Àpótí Ẹ̀rí Olúwaṣẹ́gun 90. Facebook, Àpótí Ẹ̀rí Nazareth.
Godwin Tolúlọpẹ́ kò yí padà. Ayé ò ní mú ọ, ayé ò ní mú mi, ayé ò ní mú gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ṣùgbọ́n ẹni tó bá ló kú bí tá a fẹ́ gbégbà, bólúwá tí ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ogun ọ̀run kó fi wọ́n ṣètùtù àdúrà. 08060683917, WhatsApp voice note nìyẹn. Thank you for your time.